Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ àṣà lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé ẹ̀ka ti ọgbọ́n inú ètò ọrọ̀ ajé rẹ̀ ni ó jẹ́ nǹkan ńlá fún orílẹ̀‐èdè Nàìjíríà. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ẹlẹ́wọ̀n lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣe àwárí ẹnìkan tó ń gbìyànjú láti ṣe ìfàyàwọ́ egbògi olóró sínú ọgbà ẹ̀wọ̀n ti Kùjé. Ẹnìkan tí ó jẹ́ ọmọọba obìnrin ló ti ké gbàjarè ọ̀rọ̀ kan síta lórí ọ̀rọ̀ àwọn olóṣèlú tí wọ́n fẹ́ máa domi àlàáfíà ìlú rú. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọ́n ti rọ́wọ́ tó àwọn afurasí ajínigbé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ṣekú pa ẹni tí wọ́n jí gbé lẹ́yìn tí wọ́n gba owó tán. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, arákùnrin kan ni wọ́n ti sọ di mímọ̀ pé yóò máa mójú rẹ̀ bá ilé ẹjọ́ ní orílẹ̀-èdè France látàrí bó ṣe ṣekú pa arábìnrin kan. Lẹ́ka ìròyìn eré ìdárayá, Victor Osimhen ni wọ́n ti sọ di mímọ̀ pé ó ti padà sí ibùdó ìgbáradì pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ àṣà àti ọgbọ́n àtinúdá ti ìgbàlódé tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọrọ̀ ajé, Hannatu Musawa, ni ó ti sọ di mímọ̀ wípé ẹ̀ka ti ọgbọ́n inú nípa ti ètò ọrọ̀ ajé ló jẹ́ nǹkan gbòógì fún orílẹ̀-èdè Nàìjíríà. Musawa, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ètò kan tí ó wáyé èyí tó dá lórí ètò ọrọ̀ ajé ọgbọ́n àtinúdá tó wáyé ní ìpínlẹ̀ Èkó, gẹ́gẹ́ bí àwọn ìjọba ìbílẹ̀ ìjọba Bìrìtìkó ṣe ti ṣe àgbékalẹ̀ rẹ̀. Ó tẹnumọ́ ọ̀rọ̀ wípé ẹ̀ka ti ọgbọ́n àtinúdá yìí ni ó jẹ́ ọ̀kan gbòógì fún àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà láti lè wà ní ibi tí ó yẹ nípa ti ọjà lórílẹ̀-èdè àgbáńláyé, èyí tí yóò sì ṣí fèrèsé àǹfààní sílẹ̀ fún wọn láti kópa tiwọn nípa ti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé kí wọ́n tún lè bu iyì kún orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ sí iwájú ìpè tí ìjọba bá lè ṣe àgbékalẹ̀ ètò àyíká tí ó rẹwà fún àwọn aráabí yìí, ẹ̀ka ti ọgbọ́n àtinúdá ni ó jẹ́ ọ̀kan gbòógì ìrètí ọjọ́ ọ̀la tó dára fún orílẹ̀-èdè Nàìjíríà. Ó sọ di mímọ̀ pé kì í ṣe nípa ti ìdàgbàsókè ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà nìkan, bí kò ṣe nípa ti ìpèsè iṣẹ́ àti ṣíṣe àmúlò àwọn irinṣẹ́ tí a nílò ní ẹ̀ka yìí láti lè jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà wà ní ipò tí ó dára. Bákan náà ló gbé oríyìn fún ìjọba Bìrìtìkó látàrí bí wọ́n ṣe fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àgbékalẹ̀ irúfẹ́ nǹkan báyìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé irú eléyìí ló ti fi hàn wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní ọgbọ́n àti ẹ̀bùn iyebíye tí wọ́n lè fi sọ orílẹ̀-èdè Nàìjíríà lórílẹ̀-èdè ńlá lọ́jọ́ iwájú. Ẹni tí ó wá láti orílẹ̀-èdè Canada, ẹni tí orúkọ rẹ̀ jẹ́ Dylan Bakoye, ni ó sọ̀rọ̀ níbi ayẹyẹ náà níbi tó ti rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àmúlò àwọn àǹfààní ìlọsíwájú nípa ti ètò ọrọ̀ ajé àti ìṣọ̀kan láti máa ṣe dáadáa fún àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ẹlẹ́wọ̀n ní orílẹ̀-èdè Nàìjíríà, NCOS, ti olúùlú lẹwa Àbújá ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti rọ́wọ́ tó afurasí kan èyí tí ó ń dọ́gbọ́n àti ṣe fàyàwọ́ egbògi olóró wọ ọgbà àtúnwàṣe ní Kùjé. Nínú àtẹ̀jáde kan tí alukoro fún àjọ náà, Àdàmú Samson Duza, fi léde ní ọjọ́ Àbámẹ́ta Sátọ̀dé ló sọ di mímọ̀ pé ní nǹkan bíi aago 1 kù ìṣẹ́jú 15 kó lù ní arákùnrin kan tó dọ́gbọ́n bíi olùtọ́jú àti alábẹ̀wò àti àlejò láti wá yọjú sí ọ̀kan lára àwọn ẹlẹ́wọ̀n bẹ́ẹ̀ ni ó ti ń gbìyànjú láti kó nǹkan tó dàbí egbògi olóró wọlé sí ọgbà àtúnwàṣe náà kó tó di pé ọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi. Ìkéde wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹni yìí ni wọ́n ti fi ọwọ́ òfin gbé báyìí lẹ́yìn tí wọ́n ṣe àwárí pé irúfẹ́ ìwà yìí ni ó fẹ́ ra wọlé. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń ṣe adarí fún ẹ̀ka ti Àwọn ẹlẹ́wọ̀n ní olúùlú wa Àbújá ni ó ti wá pa á láṣẹ wípé kí wọ́n fa afurasí náà lé àjọ tó ń rí sí egbògi olóró láti ṣe iṣẹ́ ìwádìí síwájú lórí ìṣẹ̀lẹ̀ yìí. Bákan náà ló wá pagi ìkìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ àlejò tí wọ́n sì fẹ́ wá sí agbègbè náà ní pé kí wọ́n ṣọ́ra wọn látàrí irúfẹ́ ìwà yìí, nítorí àwọn kò ní fi ojú sílẹ̀ láti fi ààyè gba irúfẹ́ eléyìí. Wá rọ àwọn ará ìlú láti máa ṣe àtìlẹ́yìn fún àjọ náà láti lè ṣe àtúnṣe nípa ti ọ̀rọ̀ àwọn ẹlẹ́wọ̀n tó wà ní ìkáwọ́ wọn. Ẹnìkan tí ó jẹ́ ọmọ ọba obìnrin Ìjẹ̀ṣà Ìṣù Èkìtì ní ìjọba ìbílẹ̀ Ìkọ́lé ní ìpínlẹ̀ Èkìtì, ọmọọba Ọmọbọ́lájí Adéníyì ni ó ti ké gbàjarè nípa àwọn nǹkan kan tí ó dàbí ti ìwà àwọn ènìyàn kan tí wọ́n fẹ́ fi máa da omi àlàáfíà ìlú rú nípa bí wọ́n ṣe ń tàpá sí òfin àti ìlànà ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ọmọọba obìnrin yìí ṣe ti wá rọwọ́ ẹ̀bẹ̀ sí ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí láti tètè dá sí ọ̀rọ̀ náà láti gbé igi dínà bí ọ̀rọ̀ náà kò ṣe ní di làásìgbò láàárín ìlú, nígbà tí yóò ṣe àpèjúwe àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí àwọn alágbára lẹ́ka ètò òṣèlú. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ di mímọ̀ fún gómìnà láti tètè pè wọ́n sí àkíyèsí lórí ìwà èyí tí wọ́n wòye. Àwọn ènìyàn bíi Adéníyì àti àwọn ẹmẹ̀wà rẹ̀ nínú ìgbìmọ̀ ọba ńlá ni wọ́n sọ eléyìí fún àwọn oníròyìn ní ààfin ọba ńlá Ìjẹ̀ṣà ní ìpínlẹ̀ Èkìtì lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé láti tan ìmọ́lẹ̀ sí ọ̀rọ̀ náà wípé àwọn ènìyàn kan ni wọ́n ń dabarú àlàáfíà ìlú látàrí ìwà kan èyí tí wọ́n wò. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé ní ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn ni àwọn gbọ́ ìkéde kan láti iléeṣẹ́ ìgbóhùnsí afẹ́fẹ́ ìyẹn rédíò ní pé ẹni tí ń ṣe adájọ́ àgbà Olúṣẹ́gun Akítì, ẹni tí ń ṣe ẹlẹ́jẹ̀ ti Ìjẹ̀ṣà Ìṣú, ni wọ́n ti sọ pé kó lọ rọ́kúnlé látàrí àwọn nǹkan èyí tí ó ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ pé ọ̀rọ̀ yìí ló jẹ́ ìyàlẹ́nu sí àwọn tí àwọn tó fẹ́ fi rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn láti ṣe iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà wípé kò sí ohun tí ó jọ wípé wọ́n ní kó lọ rọ́kúnlé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti rí ọwọ́ tó àwọn afurasí ajínigbé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ṣekú pa ẹni tí wọ́n jí gbé lẹ́yìn tí wọ́n gba owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 109 náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, Grace Iringe Koko, òun ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú àtẹ̀jáde tó wáyé ní ọjọ́ òní. Ó sọ di mímọ̀ pé àwọn afurasí yìí, gẹ́gẹ́ bí ó ti ṣe fi orúkọ wọn léde, Hasan Mohammed, Wadi Mandagali láti ìpínlẹ̀ Borno, Bello Abubakar láti ìpínlẹ̀ Sokoto, Yusuf Mohammed láti ìpínlẹ̀ Bauchi, sọ di mímọ̀ pé àwọn aráabí yìí ni wọ́n lẹ̀dí àpò pọ̀ láti jí ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Humphrey Wagbara gbé. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé wọ́n jẹ́ arábìnrin kan tó orúkọ rẹ̀ ń jẹ́ Mercy Chinyere gbé ní ọjọ́ 12 oṣù kẹsàn-án ọdún tí a wà yìí ní agbègbè kan náà, nígbà tí wọ́n tún gba owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 3.5 kí wọ́n tó yọ̀ǹda rẹ̀. Nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde sí iwájú ni wọ́n ti sọ di mímọ̀ pé lọ́jọ́ 26 oṣù kẹjọ ọdún tí a wà yìí ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Rivers ni wọ́n ti gbọ́ sí ọ̀rọ̀ náà tí wọ́n sì ti ń ṣiṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé lẹ́yìn tí wọ́n rí ọwọ́ tó àwọn ajínigbé yìí níbi tí wọ́n ti ń ṣe ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn ni wọ́n ti jẹ́wọ́ wípé àwọn ni àwọn lọ́wọ́ sí ìwà ìjínigbé èyí tí ó ti ń wọ́pọ̀ ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ lẹ́yìn tí wọ́n rí ọwọ́ tó wọn wípé oríṣiríṣi àwọn nǹkan bí èròjà ogun ni àwọn rí gbà padà lọ́wọ́ àwọn ará bíi, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ wípé wọ́n ti kó wọn sí àkólò àwọn ọlọ́pàá nígbà tí iṣẹ́ ìwádìí lọ sí iwájú. Bákan náà ni wọ́n sọ pé wọ́n rí ọwọ́ tó arákùnrin kan ẹni ọdún 48 tí ó ṣe ohun tí kò tọ̀nà pẹ̀lú arábìnrin ẹni ọdún 12, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú àtẹ̀jáde náà.
Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, arákùnrin kan ni wọ́n ti sọ di mímọ̀ wípé wọn yóò máa mójú rẹ̀ bá ilé ẹjọ́ lónìí ní agbègbè àríwá ti orílẹ̀-èdè France lẹ́yìn tí wọ́n fi ẹ̀sùn kàn án wípé ó ṣekú pa ọmọdébìnrin kan ẹni ọdún 17, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Natalie Desnoyers ní ọdún 1994. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé ọdún ló ti gun orí ọdún lórí ọ̀rọ̀ náà kí wọ́n tó sọ di mímọ̀ wípé wọ́n ti bá dé ibi tí ó lápẹẹrẹ ní òní. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ wípé ẹni tí wọ́n fi ọwọ́ òfin gbé ní nǹkan bí ọdún 30 sí ẹ̀yìn ni ó ti wà nínú ẹ̀wọ̀n látàrí ẹ̀sùn yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé iṣẹ́ ìwádìí òun ló ń lọ lọ́wọ́lọ́wọ́ kó tó di wípé wọ́n tún ṣiṣẹ́ ìwádìí dé ibi tí wọ́n ti ṣe àyẹ̀wò sí àwọn nǹkan tí wọ́n rí lára arábìnrin náà tí yóò sì fi ara pẹ́ ohun tí wọ́n rí lára arákùnrin yìí. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé arákùnrin náà ló ti kọ́kọ́ jẹ́wọ́ ní ọdún 2021 wípé òun jẹ̀bi ẹ̀sùn náà kó tó di wípé ó kó ọ̀rọ̀ rẹ̀ jẹ padà. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ pé òun àti àbúrò wọn ni àwọn jọ lọ sí agbègbè náà kó tó di wípé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Wọ́n ní kò pẹ́ ní àbúrò rẹ̀ yìí jáde kúrò láyé kí wọ́n tó fi ọwọ́ òfin gbé ẹ̀gbọ́n rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní àsìkò yìí wípé iṣẹ́ ìwádìí ló ń lọ sí iwájú, nígbà tó bá fi máa di ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí, wọn yóò máa mọ ìgbésẹ̀ tó kàn lórí ìjìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n fẹ́ fi kan arákùnrin náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray Victor Osimhen ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti padà sí agbo àwọn akẹgbẹ́ rẹ̀ láti máa ṣe ìgbáradì pẹ̀lú wọn. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, bí ẹ kò bá gbàgbé wípé Victor Osimhen ló ní ìfarapa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀yọ tí ó gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Rwanda ní nǹkan bí ọ̀sẹ̀ 2 sí ẹ̀yìn. Agbábọ́ọ̀lù yìí ni ó ti pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ méjì fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray látàrí ìfarapa èyí tí ó ní. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, Okan Buruk, ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀, ni ó ti sọ di mímọ̀ wípé inú àwọn dùn wípé Victor Osimhen ni ó ti padà tí yóò sì máa di lílò níbi àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ èyí tí wọn yóò máa gbá ṣáájú. Bí yóò ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.